Dédé àsìkò yìí ní gbogbo ibi tí a bá ti láǹfààní láti máa gbọ́ wa, láti máa wò wá níkànnì amóhùnmáwòrán BGI TV. Ìròyìn àgbáyé ló ń dé sétí ìgbọ̀nyín. Ká tó mú ìròyìn àgbáyé náà wá sí etí ìgbọ̀nyín lẹ́kùnrẹ́rẹ́, ṣáájú ẹ gbọ́ kókó inú ìròyìn náà. Ẹni tí ń ṣe alága gbogbogbò fún ẹgbẹ́ òṣèlú APC ni ó ti sọ ọ́ di mímọ̀ pé ààrẹ Tinubu ló sì fi ara jìn fún àwọn kankan lórílẹ̀‐èdè Nàìjíríà. Ẹni tó ti fi ìgbà kan rí jẹ́ abẹnugan ilé ìgbìmọ̀ aṣòfin lórílẹ̀‐èdè Nàìjíríà ló ti fi inú ẹgbẹ́ òṣèlú PDP sílẹ̀ lọ darapọ̀ mọ́ ẹgbẹ́ òṣèlú mìíràn. Ìjọba ìpínlẹ̀ Ọ̀yọ́ ni wọ́n ti ṣe ìlérí láti san àjẹ́lẹ̀ owó àti gbèsè láàrin wákàtí 48. Aláàfin Ọ̀yọ́ ni ó ti fi ọ̀rọ̀ ìkíni kú oríire ránṣẹ́ sí ẹni tí ń ṣe Olóyèdé gẹ́gẹ́ bí wọ́n ṣe yàn án gẹ́gẹ́ bí alákòóso tuntun fún owó níná ní ìpínlẹ̀. Ìjọba ìpínlẹ̀ Èkó ni wọ́n ti wọ́ àwọn méje tuurutu lọ sí ilé-ẹjọ́ látàrí wọ́n ṣe ohun tí kò tọ̀nà sí àwọn tí ń gbálẹ̀. Lẹ́ka ìròyìn eré ìdárayá, ikọ̀ agbábọ́ọ̀lù Sevilla ni wọ́n ti ń làágùn nínú ẹ̀rọ amúlétutù AC lórí agbábọ́ọ̀lù ọmọ orílẹ̀-èdè Nàìjíríà tí mùṣemúṣe rẹ̀ kò dá múṣémúṣé lásìkò yìí. Ìròyìn àgbáyé náà rèé lẹ́kùnrẹ́rẹ́. Ẹ má gbàgbé láti darapọ̀ mọ́ wa lójú òpó ìkànnì abánidọ́rẹ̀ẹ́ wa Facebook, Gbàgede Ìmọ̀ with Aláwìyé Adébáyọ̀, lórí Instagram, gbàgede ìmọ̀_22, lórí YouTube, Bàbá Gbàgede Ìmọ̀ là ń jẹ́ lórí YouTube. Àyè ṣí sílẹ̀ fún ìpolówó ọjà níkànnì amóhùnmáwòrán BGI TV. Ìròyìn àgbáyé náà rèé lẹ́kùnrẹ́rẹ́. Samuel Owóyẹmí ní orúkọ tèmi. Ẹni tí ń ṣe alága gbogbogbò fún ẹgbẹ́ òṣèlú APC, Nentawe Yilwatda, ni ó ti sọ di mímọ̀ lọ́jọ́bọ̀ Thursday àná wípé gbogbo ohun tí ààrẹ Bọ́lá Ahmed Tinubu ń ṣe ni ó sì lọ pẹ̀lú ohun tó fi ara jìn fún ìṣèjọba àwarawa ní orílẹ̀-èdè Nàìjíríà. Gẹ́gẹ́ bó ti ṣe sọ di mímọ̀ ní ìbámu bí ààrẹ Bọ́lá Ahmed Tinubu ṣe bu ọwọ́ lu ìlànà ètò òfin ètò ìdìbò lórílẹ̀-èdè Nàìjíríà. Yilwatda, ẹni tí ó sọ eléyìí di mímọ̀ sí ojú òpó abẹ́yẹfò Twitter X rẹ̀ níbi ìpàdé èyí tí ó ṣe pọ̀ pẹ̀lú ààrẹ Bọ́lá Ahmed Tinubu àti igbákejì ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà Kashim Shettima, tó fi mọ́ àwọn olórí nínú ẹgbẹ́ òṣèlú APC àti àwọn ọmọ ẹgbẹ́ kan tí ó ń rí sí ọ̀rọ̀ ẹgbẹ́ òṣèlú ní ìlú Àbújá. Gẹ́gẹ́ bó ti ṣe sọ dímọ̀ pé kíkórajọpọ̀ tí ààrẹ Bọ́lá Ahmed Tinubu kó àwọn ẹni wọ̀nyí pọ̀ tó fi mọ́ òun ló jẹ́ èyí tí ó ti fi ìwà ìṣọ̀kan hàn. Ó wá sọ di mímọ̀ pé àǹfààní ló jẹ́ láti máa ṣínú pẹ̀lú ààrẹ Bọ́lá Ahmed Tinubu àti igbákejì rẹ̀. Gẹ́gẹ́ bí ó ṣe wá sọ di mímọ̀ pé pẹ̀lú àwọn nǹkan tí òun rí yìí, ààrẹ Bọ́lá Ahmed Tinubu ni ó sì fi ara jìn fún ìṣèjọba àwarawa ní orílẹ̀-èdè Nàìjíríà, tí ó sì ń wá gbogbo ọ̀nà láti ṣe ìrónilágbára fún gbogbo àwọn ibi tó kù sí ní orílẹ̀-èdè Nàìjíríà, pàápàá jùlọ àwọn ẹ̀ka tó yẹ fún àtúnṣe. Bákan náà ni ó sọ di mímọ̀ pé ààrẹ Bọ́lá Ahmed Tinubu kò fi ti ẹ̀sìn, àṣà àbí àwọn nǹkan míì ṣe nípa ti àwọn ohun tó ń gbé ṣe ní orílẹ̀-èdè Nàìjíríà. Onírú eléyìí ló ti fi ìwà adarí rere hàn fún ìlọsíwájú orílẹ̀-èdè. Ẹni tó ti fi ìgbà kan rí jẹ́ abẹnugan ilé ìgbìmọ̀ aṣòfin àgbà lórílẹ̀‐èdè Nàìjíríà, tó ti fi ìgbà kan rí jẹ́ gómìnà ìpínlẹ̀ Sokoto, Aminu Tambuwal, ni ó ti kọ̀wé fi ipò rẹ̀ sílẹ̀ gẹ́gẹ́ bí ọmọ ẹgbẹ́ òṣèlú PDP, tó sì ti lọ darapọ̀ mọ́ ẹgbẹ́ òṣèlú ADC. Nínú àròkọ kan èyí tí ó fi léde níbẹ̀ ni ó ti fi ìdí ọ̀rọ̀ náà múlẹ̀ wípé òun lọ gbé ìgbésẹ̀ yìí látàrí gbogbo àwọn làásìgbò yìí tó ń ṣẹlẹ̀ nínú ẹgbẹ́ òṣèlú PDP, òun kò sì lè tẹ̀síwájú mọ́ pẹ̀lú bí nǹkan ṣe rí lásìkò yìí. Bákan náà ní Tambuwal sọ di mímọ̀ pé òun ti kàn sí àwọn èèyàn tí ọ̀rọ̀ kàn ní ìpínlẹ̀ rẹ̀ kóun tó gbé irúfẹ́ ìgbésẹ̀ yìí. Gẹ́gẹ́ bí ó ti ṣe sọ di mímọ̀ nínú ọ̀rọ̀ rẹ̀ ni ó ti dúpẹ́ lọ́wọ́ ẹgbẹ́ òṣèlú PDP fún àǹfààní tí wọ́n fún wọn láti sin àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà ní gbogbo ọ̀nà. Lẹ́yìn tí Tambuwal kọ̀wé fi ipò rẹ̀ sílẹ̀ gẹ́gẹ́ bí ọmọ ẹgbẹ́ òṣèlú PDP, ló lọ darapọ̀ mọ́ ẹgbẹ́ òṣèlú ADC. Gẹ́gẹ́ bí wọ́n ṣe sọ di mímọ̀ ní àsìkò yìí wípé eléyìí ni ó tún fi léde wípé òun sì fi ara jìn fún àwọn nǹkan tí òun lè fi máa sin àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà fún ìlọsíwájú ìṣèjọba àwarawa. Ìjọba ìpínlẹ̀ Ọ̀yọ́ ni wọ́n ti fi dá àwọn ènìyàn tí wọ́n jẹ́ ìgbìmọ̀ tó ń rí sí ọ̀rọ̀ ìdọ̀tí kíkó dànù ní ìpínlẹ̀ náà Wípé àwọn yóò san gbogbo àwọn ohun tó ní ṣe pẹ̀lú ọ̀rọ̀ owó àjẹ́lẹ̀ àbí gbèsè èyí tí ó bá wà lọ́rùn wọn bẹ̀rẹ̀ látinú oṣù kínní di àsìkò tí a wà yìí. Gẹ́gẹ́ bí wọ́n ṣe sọ di mímọ̀ wípé gbogbo eléyìí ló lọ ní ìbámu ìgbìyànjú ìjọba ìpínlẹ̀ Ọ̀yọ́ láti lè ṣe àtúnṣe ní àwọn apá ibìkan káàkiri ìpínlẹ̀ náà. Gẹ́gẹ́ bí ó ti ṣe fi léde sí iwájú fún àwọn ènìyàn tí ọ̀rọ̀ kàn láti ọ̀dọ̀ ẹni tí ó ń rí sí ọ̀rọ̀ àwọn aráabí yìí ní ìpínlẹ̀ Ọ̀yọ́. Níbẹ̀ ni ó ti fi ìdí rẹ̀ múlẹ̀ wípé irúfẹ́ ìgbésẹ̀ yìí ni ìṣèjọba gómìnà ẹni tí ń ṣe onímọ̀ ẹ̀rọ Ṣèyí Mákindé gbé láti ṣe àwọn àtúnṣe kan nípa ti àwọn nǹkan bíi àwọn tí wọ́n ń da ilẹ̀ nù ní ìpínlẹ̀ náà. Alábòójútó fún ọ̀rọ̀ ètò àyíká, onímọ̀ ẹ̀rọ Adédàmọ́lá Adérìntọ́, òun ni ó sọ gbogbo eléyìí tó sì sọ dímọ̀ pé ìṣèjọba ìpínlẹ̀ Ọ̀yọ́ ni wọ́n sì fi ara jìn fún àwọn nǹkan tó ní ṣe pẹ̀lú ọ̀rọ̀ àlàáfíà àti àyíká ní ìpínlẹ̀ Ọ̀yọ́. Ẹni tí ń ṣe Aláàfin Ọ̀yọ́, Ọba Abímbọ́lá Akeem Owóadé, ni ó ti fi ọ̀rọ̀ ìkíni kú oríire ránṣẹ́ sí ẹni tí ń ṣe alákòóso tuntun fún ọ̀rọ̀ owó níná ti ìpínlẹ̀, Táíwò Oyèdélé, tí ó sì ṣe àpèjúwe ìyànsípò rẹ̀ gẹ́gẹ́ bí èyí tí ó ti wá láti bí ìwà ìfarajìn àti àwọn nǹkan míì tó ti ṣe lẹ́nu iṣẹ́ ìjọba. Nínú àtẹ̀jáde tó wá láti ọ̀dọ̀ ẹni tí ń ṣe agbóhùn sí afẹ́fẹ́ tí ẹni tí ń ṣe Aláàfin Ọ̀yọ́, Bọ̀dé Dúrójayé, Aláàfin Ọ̀yọ́ sọ dímọ̀ pé Oyèdélé ni ó ti fi hàn wípé ó ti ṣe ohun tí ó tọ́ láti dé ipò náà, tó sì rọ̀ ọ́ láti ṣe àtúnṣe nípa ti ètò ọrọ̀ ajé orílẹ̀-èdè Nàìjíríà. Aláàfin Ọ̀yọ́ fi ìdùnnú rẹ̀ hàn lórí ìyànsípò rẹ̀, tí wọ́n sì fi ọ̀rọ̀ ìkíni kú oríire ránṣẹ́ sí wípé kó tẹ̀síwájú láti máa fi ara jìn fún iṣẹ́, gẹ́gẹ́ bí Aláàfin Ọ̀yọ́ ṣe ti sọ di mímọ̀ nínú àtẹ̀jáde èyí tí wọ́n fi léde. Lákòótán, Ọba Ọ̀wọ́adé gbàdúrà àṣeyọrí fún Oyèdélé látàrí bó ṣe gba ipò tuntun lábẹ́ ìṣèjọba Ààrẹ Bọ́lá Ahmed Tinubu. Ìjọba ìpínlẹ̀ Èkó ni wọ́n ti wọ́ àwọn méje kan tuurutu lọ sí ilé-ẹjọ́ àgbékiri tí ó fìdí kalẹ̀ sí ìlú Ìkẹjà látàrí bí wọ́n ṣe ṣe ìkọlù sí àwọn ènìyàn tí wọ́n ń gbá ojú pópó lásìkò tí wọ́n ń ṣe ojúṣe wọn ní àwọn àyíká tí ọ̀rọ̀ kàn. Gẹ́gẹ́ bí wọ́n ṣe fi orúkọ gbogbo àwọn ẹni méje yìí léde, gẹ́gẹ́ bí wọ́n ṣe sọ ọ́ di mímọ̀ pé ọwọ́ tó àwọn aráabí yìí ní àwọn agbègbè bíi Mọ́ṣáláṣí Jímọ̀ ní ìpínlẹ̀ Èkó àti àwọn apá mìíràn tí wọ́n ti ń ṣe ohun tí kò dá sí àwọn ẹni yìí lásìkò tí wọ́n ń ṣe ojúṣe wọn. Gẹ́gẹ́ bí wọ́n ṣe sọ di mímọ̀ pé ilé ẹjọ́ àgbékiri náà ni ó ti wá sọ di mímọ̀ pé kí àwọn ènìyàn kankan yìí kí wọ́n lọ san 200,000 náírà, ₦200,000, kí wọ́n sì fa onídùúró méjì kalẹ̀. Gẹ́gẹ́ bí wọ́n ṣe sọ di mímọ̀ pé ilé ẹjọ́ náà tún pa á láṣẹ wípé kí wọ́n lọ dá àwọn aráabí yìí jókòó sí ọgbà àtúnwàṣe títí wọn yóò fi san owó tí wọ́n fi gba onídùúró wọn. Bákan náà ni àjọ LAWMA tí wàá sọ di mímọ̀ pé àwọn kò ní tẹsẹ̀ dúró láti máa fìyà jẹ gbogbo àwọn ènìyàn tí wọ́n bá ń tàpá sí ohun tó ní ṣe pẹ̀lú ọ̀rọ̀ àyíká àti àwọn nǹkan tó ní ṣe pẹ̀lú ọ̀rọ̀ àwọn òṣìṣẹ́ tí wọ́n ń tún àyíká ṣe. Lẹ́ka ìròyìn eré ìdárayá, ikọ̀ agbábọ́ọ̀lù Sevilla ní orílẹ̀-èdè Spain ni wọ́n ti ń làágùn yọ̀bọ̀ nínú ẹ̀rọ amúlétutù AC látàrí ìfarapa èyí tó dé bá agbábọ́ọ̀lù ọmọ orílẹ̀-èdè Nàìjíríà Chidera Ejuke. Gẹ́gẹ́ bí wọ́n ṣe sọ dímọ̀ pé ìfẹsẹ̀wọnsẹ̀ àwọn kojú ikọ̀ agbábọ́ọ̀lù Barcelona ni ó wà lọ́kàn àwọn báyìí ní ọjọ́ Àìkú Sunday. Ejuke, ẹni tí ó ti ń ṣe dáadáa fún ikọ̀ agbábọ́ọ̀lù Sevilla, ni wọ́n ti wá fi ìdí rẹ̀ múlẹ̀ wípé pẹ̀lú bí nǹkan ṣe ń lọ lásìkò yìí, àwọn kò tí ì lè fi ìdí rẹ̀ múlẹ̀ wípé agbábọ́ọ̀lù yìí yóò máa wà ní ìkàlẹ̀ nígbà tí ikọ̀ agbábọ́ọ̀lù Sevilla bá ń kojú ikọ̀ agbábọ́ọ̀lù Barcelona. Bí ẹ kò bá gbàgbé, góò kan ní Ejuke ti gbá wọlé fún ikọ̀ agbábọ́ọ̀lù Sevilla lórílẹ̀‐èdè Spain níbi ìfẹsẹ̀wọnsẹ̀ 22. Bí ó ti mọ̀ rèé fún ìròyìn àgbáyé láti kànnì amóhùnmáwòrán BGI TV. Ká tó máa lọ, ẹ má gbàgbé láti darapọ̀ mọ́ wa lójú òpó ìkànnì abánidọ́rẹ̀ẹ́ wa Facebook, Gbàgede Ìmọ̀ with Aláwìyé Adébáyọ̀, lórí Instagram, gbàgede ìmọ̀_22, lórí YouTube, Bàbá Gbàgede Ìmọ̀ là ń jẹ́ lórí YouTube. Ayé ṣí sílẹ̀ fún ìpolówó ọjà níkànnì amóhùnmáwòrán BGI TV. Ìròyìn àgbáyé náà kò ní jù báyìí lọ. Samuel Owóyẹmí ló ti mú ìròyìn àgbáyé náà wá sí etí gbọ̀nyín. Ẹ ṣé bí ẹ ti ń tẹ́tí gbọ́ wa, ẹ ṣé bí ẹ ti ń wò wá. Àwa la ó máa ṣe nǹkan, nǹkan ní ṣe wá o. Ire o, ire kàbìtì.